Kò kí ń ṣẹ̀bi ẹ o, Desmond Elliott, àbí kí ló ń pè ẹ́? Kò kí ń ṣe ẹ̀bi ẹ rárá rárá. Ó bọ́ síta, ó lóun pín perfume, ó lóun ṣe rally fún APC. Ṣojú ẹ fọ́ ni àbójú àwọn ẹgbẹ́ yín fọ́ pé ebi ń pa àwọn èèyàn ń lù ú? Ṣé perfume ló yẹ kẹ́ máa pín? Ṣọ́ sọ fún ẹ para wọn ń rùn? Ó ń ṣẹ̀bi yín o. Poverty ló ń rùn lára àwọn èèyàn, àìní ìṣẹ́ náà ló ń rùn lára wọn tó fi ń lé perfume mú káàkiri. Ṣó ti yẹ kán dá ẹ lóhùn rárá rárá? Òun pín perfume, ó bọ́ sí gbòòrò ayé, wọ́n tó yẹ kán tẹ̀ sí lójú. Ṣáwọn tẹ́bi ń pa náà rèé? Ẹ ríṣẹ́ ṣé ń tó yẹ kí APC máa ṣe leléyìí ní time yìí? Ẹ bọ́ síta, ẹ ń pín perfume, etí yín di sí gbogbo bó ṣe ń lọ nílùú, bí a ṣe ń jẹ̀yàn nínú ìlú. Anyway, àwọn tí yà ń jẹ àwọn náà ń gba perfume lọ́wọ́ yín. Ẹ wo bàbá yẹn náà, bàbá bàbá tó jẹ́ pé ó nírun funfun, ó nawọ́ perfume. Wọ́n ní méjì ló kù kẹ́ ẹ kóra yín kúrò níwájú òun, ó tún jù sí wọn. Ebi ló ń pa yín. Ó ga o, nílùú tá a wà yìí, tẹ́bi ń pa àwọn èèyàn, kò rí nǹkan kan pín ju perfume lọ. Ó ti dá abẹ́ yẹn o. Aṣojú gbogbo wa náà ó dáa. Ṣùgbọ́n Desmond, tó o bá mọ̀ lẹ́ni kó yá lọ́mọ o. Àwọn èèyàn ti rẹrú ẹ̀ sílẹ̀ o, wọ́n rẹrú ẹ̀ gidi gan. Ó ń ṣọmọ Yorùbá, ó dẹ̀ wá ń ṣe lẹ̀gẹ̀rẹ̀, ó ń gúnlẹ̀ garagara lẹ́kọ̀ọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ló lọ sí bíríìjì ẹlẹ́sẹ̀ tó lọ fi millions of millions ṣe ní Sùúrùlérè. Ọwọ́ máa bà ẹ́, má worry. Gbogbo ọ̀rọ̀ tó sọ ní EndSARS, àwọn èèyàn ń bẹ̀ record ẹ̀ sílẹ̀ o. Ẹni tó yàgbẹ́ ó ti gbàgbé, ṣùgbọ́n ẹni tó kó ọwọ́ ẹ̀ ṣì ń rún o. Desmond, ìwọ náà, ó dáa, ojú ẹ̀ máa rí i. Ṣùgbọ́n mi ò blame ẹ o, àwọn èèyàn ni mo blame, àwọn ọmọ Èkó, àwọn ará Èkó, àwọn ọmọ Nàìjíríà, àwọn ni mo blame o. Èmi ò tiẹ̀ rò pé bí ń pa wọ́n pẹ̀lú gbogbo eléyìí tó ti ẹ̀ ń ṣe káàkiri yìí. Perfume náà tún lé kiri náà ń lé mú. Nigerians will never stop surprising me. Ọ̀rọ̀ yín kò yé ẹ̀yin gan mọ́, gbogbo ẹ̀ ti dàrú mọ́ gbogbo yín lójú.